Gbogbo ọmọ Yorùbá tòótọ́ káàkiri àgbáyé la máa ń kí káàbọ̀ sí abala tí a ti ń sọ nípa ìtàn àwọn ọmọ Yorùbá tí orúkọ wọn tí ò lè parẹ́ nípasẹ̀ iṣẹ́ wọn àti ìṣe wọn àti ìwà tí wọ́n hù lásìkò tí wọ́n wà ní ilé ayé. Láti bí ọ̀sẹ̀ 3 sẹ́yìn, ìtàn gbajúmọ̀ ọkùnrin ní Làǹdójì Òṣòdì Tápà, tó jẹ́ pé orúkọ ẹ̀ ni wọ́n fi sọ agbègbè Òṣòdì àti ọjà Òṣòdì lẹ́kọ̀ọ́ báyìí. Ó ní a máa ń sọ nípa ẹ̀. Ṣé ẹ kò gbàgbé pé lọ́sẹ̀ tó kọjá, ibi tí a fi ẹnu ìtàn náà gúnlẹ̀ sí, ó ní ibi tí Làǹdójì Òṣòdì Tápà tó ṣe dèrò ààfin ọba Ẹṣinlókun, tó sì jẹ́ pé ọba Ẹṣinlókun ti da Làǹdójì Òṣòdì Tápà pọ̀ mọ́ àwọn ẹrú ẹ̀ láàfin. Kódà ẹ̀ka tí wọ́n ti ń ṣètò ìdájọ́ fáwọn aráàlú ìní ọba Ẹṣinlókun ló fi Làǹdójì Òṣòdì Tápà sí. Ṣùgbọ́n àjẹkùdì mọ̀ lọ́sẹ̀ tó kọjá fún yín wípé ọba Ẹṣinlókun ó ṣàkíyèsí nǹkan kan lára Làǹdójì Òṣòdì Tápà, tó sì gbé ìgbésẹ̀ ńlá lórí ẹ̀. Bẹ́ẹ̀ la fi ẹnu tàn ìgúnlẹ̀ sí. Ọba Ẹṣinlókun ó ṣàkíyèsí pé akíkanjú ọmọ àti alágbára ọmọ ní Làǹdójì Òṣòdì Tápà. Èyí ló jẹ́ kó pé ọ̀kan pàtàkì lára àwọn ìjòyè ẹ̀. Ìjòyè tá à ń wí ni wọ́n ń pè ní Fágbèmí láàfin ọba Ẹṣinlókun lẹ́kọ̀ọ́ ńgbà náà. Fágbèmí gbajúmọ̀, òun náà sì lókìkí olórúkọ ní ìlú Èkó. Ó ní ọba Ẹṣinlókun máa fa Fágbèmí ló fa Òṣòdì Tápà lé lọ́wọ́ ìpè kó wà ní ìkápẹ́ kó sì máa bóun mójútó, nítorí pé yóò wúlò pàápàá fún iṣẹ́ jagunjagun, nítorí akọni tó ní agbára ni. Ẹ̀yin ọmọ Yorùbá tòótọ́, báyìí ni Òṣòdì Tápà ló máa di ẹni tó wà ní ìkáwọ́ Fágbèmí. Bẹ́ẹ̀ ni Fágbèmí ó mójútó Ẹṣinlókun, ó mójútó Làǹdójì Òṣòdì Tápà gẹ́gẹ́ bí àṣẹ ọba Ẹṣinlókun, tí ìgbésí ayé Òṣòdì Tápà tó di bí ẹrú tẹ́lẹ̀ láàfin tó sì ti ń yí padà. Lójijì ní àánú má dìde fún Òṣòdì Tápà o. Níṣe ni àwọn òyìnbó tó jẹ́ pé àwọn ló ń ṣàkóso ìlú Èkó àti Nàìjíríà ńgbà náà ni wọ́n máa wá bá ọba Ẹṣinlókun ipe àwọn fẹ́ kó mú ọ̀kan àwọn bíi méjì náà àwọn ọmọ ẹ̀, àwọn fẹ́ mú wọn lọ sí òkè òkun láti lọ kàwé kí ojú wọn lè là sí i. Ṣùgbọ́n ọba Ẹṣinlókun fẹ́ yọ̀ǹda àwọn ọmọ ẹ̀. Ṣé ìgbàgbọ́ àwọn Yorùbá nípa orí adé òun sùn ta, ẹ̀rù sì tún máa ń bọ̀ ọ̀pọ̀ èèyàn láti jẹ́ káwọn ọmọ kàwé ńgbà náà. Níbẹ̀ ni ọba Ẹṣinlókun wò pé àá, ọmọ onílé ọmọ ọlọ́lá àwọn á wá mú lọ sí òkè òkun tí kò ní rí ayé ọlọ́ba jẹ mọ́. Báyìí ni ọba Ẹṣinlókun ló yarí. Àwọn ọmọ ọba Ẹṣinlókun gbà náà ni ọba Kòsọ́kọ́ àti ọba Akíntóyè. Ṣùgbọ́n tí ọba Ẹṣinlókun ní kí Fágbèmí kó lọ wá àwọn èèyàn bíi méjì míì kó yàn fún àwọn òyìnbó láti lọ mú wọn lọ sí ọ̀dọ̀ wọn láti lọ kàwé àti láti lọ kẹ́kọ̀ọ́ nípa okòòwò ṣíṣe. Báyìí ni àdúrà Làǹdójì Òṣòdì Tápà má gbà, nítorí pé òun ni Fágbèmí ló mú àtẹnìkan ló fi sílẹ̀ fún àwọn òyìnbó wípé kí wọ́n máa mú lọ sí òkè òkun láti lọ kẹ́kọ̀ọ́ àti láti lọ kọ́pọ̀ nímọ̀ nípa ọrọ̀ ajé, ìyẹn okòòwò ṣíṣe. Ẹ̀yin ọmọ Yorùbá tòótọ́, báyìí ó ní Làǹdójì Òṣòdì Tápà, ọmọ ẹrú láàfin ọba Èkó, ọmọ òrukàn láti ilẹ̀ Núpé, má di èrò ìlú òyìnbó tí wọ́n sì kọ́ ní okòòwò àti ìwé dáadáa. Ìkóríta ìsìláyé Òṣòdì ló ti bẹ̀rẹ̀ sí ní dára kọjá sísọ o. Nígbà tí Òṣòdì tí ó ti nímọ̀ dáadáa, ó padà sí ìlú Èkó. Nígbà tí ó sì yá Fágbèmí yún olóyè tí ọba Ẹṣinlókun fà lé lọ́wọ́, òun náà dàgbà. Bẹ́ẹ̀ ni ó padà jáde láyè. Kò pẹ́ dáadáa tí Fágbèmí tó kú, ó ní Òṣòdì ló ti bẹ̀rẹ̀ sí ní máa gbajúmọ̀ ní ìlú Èkó, tó sì tó lẹ́nu dáadáa, nítorí pé owó ti wà lọ́wọ́ ẹ̀ o. Bẹ́ẹ̀ lágbára wà tó sì mọ inú ààfin dáadáa. Làǹdójì Òṣòdì Tápà tó jẹ́ pé ẹrú ni wọ́n fi sí láàrin àwọn ẹrú ààfin tẹ́lẹ̀, ó ti wá kò lẹ́rú, ó ti di gbajúmọ̀ inú ààfin ọba Èkó. Ṣùgbọ́n kò pẹ́, ìṣẹ̀lẹ̀ ńlá máa ṣẹlẹ̀. Kábíyèsí ọba Ẹṣinlókun ó máa wàjà o, tó sì di pé ọ̀rọ̀ oyè ta ni yóò di ọba ìlú Èkó ó máa di fàǹfà àti ìjà ńlá láàrin àwọn ọmọ ẹ̀ Akíntóyè àti Kòsọ́kọ́. Ẹ̀yin ọmọ Yorùbá tòótọ́, igun bo ni Làǹdójì Òṣòdì Tápà ló fi sí láàrin ọba, láàrin Akíntóyè àti Kòsọ́kọ́, àwọn ọmọ ọba Ẹṣinlókun? Báwo ni Làǹdójì Òṣòdì Tápà bó ṣe wá tẹ̀ ìlú Òṣòdì dó? Ẹ má dààmú ara yín jìnnà, ẹ̀já pàdé lọ́sẹ̀ tó ń bọ̀ lágbára Olúwa nígbà tá a fẹnu tàn ìgúnlẹ̀ pátápátá. Títí dọ̀sẹ̀ tó ń bọ̀, Ilé òní léwọ̀, ọ̀nà òní nà wá, ó dàbọ̀.